Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ẹ̀yin èèyàn mi, like play like play, ọ̀rọ̀ yìí mà ti fẹ́ máa bọ́ sí i. Ṣé ti rí Nigeria leaders, the government àtàwọn tí wọ́n jọ ń lead Nigeria ṣe o, ṣe ráwọn people wọ́n lè lọ́rùn, wọ́n lè kú re o. Ó dé tipẹ́ tí mo ti máa sọ kínní wípé it's about them, not about you and I. Gbogbo àwọn tó ń lead ẹ dórí councillor, me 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 syndrome ti wọnú ayé wọn. Wẹ́ẹ̀ tó ṣe jẹ́ wípé nǹkan tó bá ti pay Nigeria government, òun làwọn máa ń ṣe náà, máa ń ṣe náà, máa ń ránṣọ mọ́. Nǹkan tí ò bá ti pay wọn, wàláì, kò sí nǹkan tó kàn wọ́n. Kí ni mò ń sọ? Má bínú pẹ́jọ́ mi ti pọ̀ jù. Ṣebí lórí ọ̀rọ̀ àwọn dókítà tí Nàìjíríà tí UK tí wọ́n sá lọ, tí gbogbo wọn sá lọ sí UK, tí àwọn House of Rep tí wọ́n bọ́ síta tán ní kí Nàìjíríà gọọmẹ̀ kí wọ́n pass bill tí ó máa stop àwọn doctors láti máa sá kúrò Nàìjíríà lọ sí UK. Wọn ò ní sá lọ UK. Tó bá jẹ́ pé country míì wà náà ni, ṣé UK nìkan náà sá lọ ni? Wọ́n sá lọ US náà. Àìmọye gan tí ò tiẹ̀ jẹ́ doctor, tí ò jẹ́ nurses ní Nàìjíríà, nígbà tó dé US, torí baba ńlá opportunity wà ń bẹ to become a doctor, to become a nurse. Everybody, nǹkan tó wọ́n ṣe bẹ́ẹ̀ nìyẹn. Wọn ò sọ wípé kí gọ́ọ̀mẹ̀ntì kan look into the situation wípé kí ni nǹkan gan tó dé tí àwọn dókítà tó ṣe fi Nàìjíríà sílẹ̀ nígbà tẹ́ ẹ̀ bá fún wọn lówó gidi. Kò sí country tó wà ní ayé tí àwọn doctors tí wọn kì í rí salary gidi gbà, tí wọ́n sì máa rówó wọn gbà lásìkò ní gbogbo allowances oríṣiríṣi. Ṣèbí ẹ̀yin tẹ́ wà ní gọ́ọ̀mẹ̀ntì náà, gbogbo yín lẹ̀ ń gba allowances. Ìjọ wo lẹ rí tí gómìnà tó sọ pé wọn ò rówó oṣù wọn gbà? Ìjọ wo lẹni tí gómìnà bọ́ síta tó ń sọ wípé òun owó allowances tó ń gba, àwọn aláwẹ́ aláwẹ́, toilet aláwẹ́, ẹ̀sùn aláwẹ́, jíjẹun mo gbọ́wọ́ sókè aláwẹ́? Ìjọ wo ni wọ́n pariwo fún yín pé wọ́n gbọ́, pé wọ́n rí gbà? Rárá, they are very heartless. It's about them. Ìwọ tó bá wá ń jà fún wọn, ayé ẹ̀ ló ń bàjẹ́, tó rò pé òun bá ayé ènìyàn jẹ́. Nísìnyí wọ́n bẹ̀rẹ̀ wèrè, wọ́n ní àwọn dókítà ti sá. Ẹ jẹ́ àjọ fetí gbọ́, gbogbo wa la jọ ń gbọ́.
Notice that there is heavy decline on medical brain drain from 24,000 to now, as I speak, we have less than 10,000 doctors in Nigeria. So that is alarming. So I now thought to myself that, okay, let us look at our laws, what is happening. I noticed that, look, the vacuum is that immediately after housemanship, we notice that most doctors, because of greener pastures, there is a capital flight from Nigeria abroad to UK, America, and all that. Now, and government has invested so much money in training this medical.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní government has invested so much money in training. Mọ́rọ́gọ́ ṣé ẹjọ́ torí Ọlọ́run, gọ́ọ̀mẹ̀ntì ló ń san, ló ń sponsor wọn jáde kúrò ní medical school. Ṣe mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń tọ́jú wọn láti kindergarten tó fi wọ secondary, tó fi wọ university, tó fi lọ sí gbogbo oríṣiríṣi gbogbo ibi tó yẹ kí wọ́n lọ kán fi di doctor? Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. Àbẹ́ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ gbogbo wọn. Wọn ò tí ì sálọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní sálọ bọ̀. Ṣe wá rí ibi tó wàhálà wá dé dúró nìyẹn. Ẹ̀yin dókítà tẹ wà Nàìjíríà tí ẹ sì ń plan pé fẹ́ lọ sí UK, jẹ́ ń tètè sọ fún ẹ, gọ́ọ̀mẹ̀ntì UK wọ́n ti make announcement o. Wọ́n láwọn ò wọ́n accept, wọ́n employ any doctor or nurse láti Nàìjíríà mọ́. Wàhálà ti dé. Ìyẹn gan-an ni kókó tí mo ní kí n sáré wá sọ fún wa o. Ìyẹn ni mo ní kí n sáré wá ṣe kí ni, kí n sáré wá sọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣó fẹ́ gbọ́? Ó ti wà lórí media houses káàkiri. UK stops recruiting healthcare workers from Nigeria and 53 other countries. The United Kingdom has placed Nigeria and 53 other countries on the red list of countries that should not be actively targeted for recruitment by health and social care employees. The announcement was contained in the revised Code of Practice for the International Recruitment of Health and Social Care Personnel in England. Lọ́rọ̀ kan ṣá, Ohun tí mo ní kí n wá jí sọ fún yín náà nìyẹn. Àwọn lawmaker Nàìjíríà, wọ́n ti forí gbá òbítíbitì owó burúkú ni wọ́n ń san salary wọn monthly àtàláwẹ́ oríṣiríṣi. Fún ẹ̀yin tí ẹ ò tí ì kúrò ní Nàìjíríà, tẹ́ jẹ́ tẹ́ ẹ ṣiṣẹ́ ní health care, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán gbá yín o, ẹ má jẹ́ kán gbá yín o. Ní mo tún kà fún yín, media house Nàìjíríà, mo ti ka eléyìí o náà o. Wọ́n ní wọ́n ti ó sì fi orúkọ Nàìjíríà sí red list, ipe wọn ò employ care workers mọ́ láti Nàìjíríà. Kẹ́ ẹ jókòó lé. Tó o bá wá réyàn tó sọ fún ẹ pé òun máa kó ẹ, òun máa bá ẹ ṣe wá lọ, má jẹ́ ó gbowó ẹ. Irọ́ ni. Nàìjíríà government ti bá àwọn UK government, wọ́n ti bá wọn fa wàhálà, wọ́n ti bá wọn po nǹkan tí ò ní dáa. Wọ́n ti láwọn ò padà gbé nọ́ọ̀sì, dókítà mọ́, wọn ò employ wọn mọ́ láti Nàìjíríà. Kò wá ṣe Nàìjíríà nìkan o, pẹ̀lú 53 other countries ní UK government ni wọ́n ti sọ pé àwọn ò ní máa employ any doctor, nurses or healthcare, whatever whatever mọ́. So tètè yá gbọ́. Tó o bá lélẹ̀ tó ti ń sanwó lọ́wọ́lọ́wọ́, tó o bá lẹ́bí, ará, ọ̀rẹ́ tó mọ̀ pé ó ń ṣe nǹkan yẹn lọ́wọ́lọ́wọ́, bá mi ju fídíò yìí ránṣẹ́ sí i. Èyí tó bá ṣì ń rò tí ò tí ì kẹsẹ̀ bọ́, bá mi tètè ṣalámé fún un, kó má lọ gba ìwọ̀nba owó tó bá ní, kó má lọ bọ́ sí wàhálà náà ayé ẹ̀, kó má lọ ran sọ́run àṣàǹtẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì England ti láwọn ò recruit health care workers mọ́ o. Wọ́n lórúkọ Nàìjíríà àti other 53 country ó ti wà ní red list, àwọn ò employ health care mọ́ láti Nàìjíríà. Gbà, má gbàgbé o, má sọ pé irọ́ ni. Bó bá dẹ̀ sọ pé irọ́ ni, mo ti ṣe tèmi o. Àbí báwo ni o, ẹ̀yin tẹ́ tèmi ní UK, ṣé irọ́ ni mo pa? Tó bá wá rí wípé òtítọ́ ni o, sì jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká rescue àwọn èèyàn tí kò mọ̀. Bá mi kọ síbi comment section, wá bá mi mú fídíò kó bá mi share fún àwọn èèyàn káàkiri kí wọ́n má bàa gbá wọn. Ṣe mọ̀ wípé location 419, ẹni orí yóò dilé ni. Ibi tí ọ̀rọ̀ lè dé Nàìjíríà báyìí, àwọn masses tí yà ń jẹ, èyí tí wọ́n fi lọ́ọ́ fi kanra mọ́ àwọn leader, bad egg leaders wọn, tá à ń lọ́ọ́ fi kanra mọ́ wọn, àwọn ara wọn náà ń bùjẹ́ náà sẹ̀ ń gbò. Èmi ti ṣe tèmi o. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ire o,